Aláròye máa wí o.
Ìjọba Amẹ́ríkà, ẹ wàá ju bọ́ǹbù fáwọn afẹ̀míṣòfò yìí o, apá àwọn sójà wa kò ká wọn. Ali Ndume. Sẹ́nẹ́tọ̀ Ali Ndume tó ń ṣojú ẹkùn Borno South nípínlẹ̀ Borno lòún fara mọ́ bí ìjọba Amẹ́ríkà ṣe wàá ju bọ́ǹbù fáwọn afẹ̀míṣòfò tí wọ́n ń da orílẹ̀-èdè yìí rú, àti pé ó ti yẹ kí wọ́n wáá ju bọ́ǹbù mí-ín nígbà kejì nítorí pé apá àwọn sójà Nàìjíríà kò ká wọn mọ́. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 13 oṣù kejì ọdún yìí ní Sẹ́nẹ́tọ̀ Ali Ndume sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní ìdí tí òun ṣe ń pè pé káwọn sójà Amẹ́ríkà wàá ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí ọ̀hún, pàápàá jù lọ àwọn tí wọ́n ń ṣòro bíi agbọ́n fáwọn ará òkè ọ̀yà, ni pé ọ̀rọ̀ náà ti ń pẹ́ jù àti pé kò jọ wípé apá àwọn ológun orílẹ̀-èdè yìí lè ká wọn mọ́. Ó ní, ẹ wò ó, kò jọ pé apá àwọn ọmọ ológun Nàìjíríà lè ká àwọn agbésùnmọ̀mí náà mọ́ o. Ojoojúmọ́ ni wọ́n ń pààyàn kiri ní òkè ọ̀yà. Àwọn ará ìlú níbi tí mo ti ń ṣojú wọn nílé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá ti sá kúrò nílé wọn tán. Èmi pàápàá kò lè lọ sílé pẹ̀lú pé mo ní àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo lẹ́yìn mi. Ẹ̀rù ń bà mí pé kí wọ́n má bàa dojú ìjà kọ mí tàbí kí wọ́n jí mi gbé lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe fáwọn ará ìlú yòókù. Ọ̀pọ̀ àwọn olùgbé ìlú tí mo ti wá, ìyẹn lágbègbè Gwoza àtàwọn àgbègbè tó sún mọ́ ọn gbogbo ni wọn kò lè lọ sínú oko wọn mọ́. Bẹ́ẹ̀ àgbẹ̀ ló pọ̀ jù níbẹ̀, wọn kò lè ṣiṣẹ́ oko wọn mọ́. Ṣe làwọn agbésùnmọ̀mí ọ̀hún ń pa wọ́n dànù, ṣe ni wọ́n ń jí àwọn míì gbé tí wọ́n á sì máa béèrè owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí wọn gbogbo. Ìwà tí àwọn èèyàn náà ń hù gbọ́dọ̀ dópin. Àwọn ológun Amẹ́ríkà gbọ́dọ̀ wàá bá wa fòpin sọ́rọ̀ náà ni. Èyí táwọn agbésùnmọ̀mí náà ṣe lórílẹ̀-èdè yìí ti tó gẹ́ẹ́. Lérò tèmi o, máa sọ wípé níjọba ìbílẹ̀ mi gan-an ni káwọn sójà Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní ju bọ́ǹbù fáwọn afẹ̀míṣòfò yìí. Wọ́n ti pọ̀ jù níbẹ̀, wọ́n ti fibẹ̀ ṣe ibùgbé wọn. Láti nǹkan bíi ọdún 15 sẹ́yìn báyìí ni wọn kò ti jẹ́ káwọn ará ìlú mi ó nísinmi mọ́. Ìgbà gbogbo ni wọ́n fi ń yọ wọ́n lẹ́nu. Ibì kan tiẹ̀ wà tí wọ́n ń pè ní orí òkè Mandara nípínlẹ̀ Borno, níbi táwọn ará ìlú mi ń lò gẹ́gẹ́ bíi oko wọn tẹ́lẹ̀ kó tóó di wípé wọ́n lé wọn dànù gan-an làwọn afẹ̀míṣòfò ọ̀hún fi ń ṣe ilé wọn báyìí. Wọ́n ti gba gbogbo ibẹ̀ pátápátá, wọn kò bí ẹnikẹ́ni dáa nínú wọn kó lóun fẹ́ẹ́ lọ síbẹ̀ láti lọ́ọ́ ṣe ohunkóhun. Bí àwọn ológun Amẹ́ríkà bá ń wá ibi tí wọn yóò lò láti fi ṣe ibùgbé wọn, mo ṣetán láti jọ̀wọ́ àwọn ilé mi gbogbo tí mo ní láwọn àgbègbè bíi Gwoza àtàwọn ibòmí-ín sílẹ̀ fáwọn sójà Amẹ́ríkà láti máa gbé níbẹ̀. Mo lérò pé bí wọ́n bá tún wáá ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú nígbà kejì, ara á tù wọ́n, ilé wa á sì nísinmi lọ́wọ́ àwọn agbébọn gbogbo tí wọ́n ń yọ wá lẹ́nu wọ̀nyí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.